Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáláyé ibi tẹ́tí náà àǹfààní àti máa wọ̀ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín lójú amóhùnmáwòrán BGI. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ṣáájú ẹgbẹ́ àwọn kókó èyí tó sọdọ̀jọ́ sínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèlérí àti ró àwọn oníṣẹ́ alábọ́dé lágbára láti lè fún wọn lówó sí i. Olú ilé ìfowópamọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà CBN ló ti sún níná àwọn owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà sí ọjọ́ tí ò nópin. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti àwọn olùkọ́ ní fásitì Bayero náà làwọn náà ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì òní gbogbogbò. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ìlọ́wọ́ nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí lílọ bíbọ̀ ọkọ̀ ìyún LASTMA ní ìpínlẹ̀ Èkó nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tí ń gbálẹ̀ lójú òpópónà. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó ọmọkùnrin kan èyí tó fi májèlé sínú oúnjẹ fún ọ̀rẹ́bìnrin rẹ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ pé ìṣèjọba òun ti ṣetán àti ná 50 bílíọ̀nù náírà fún owó ìrànwọ́ fún àwọn oníṣẹ́ oníṣòwò àti oníṣẹ́ ọwọ́ tí wọ́n jẹ́ oníṣẹ́ kéréje-kéréje jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà láàrin àsìkò yìí sí oṣù kẹta ọdún 2023. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní àwọn oníṣẹ́ alábọ́dé wọ̀nyí òun náà ni wọ́n ń gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lékè ju bí a ti nírò lọ. Ó sọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ ìkíní káàbọ̀ rẹ̀ níbi ìṣísọlójú àwọn àpéjọpọ̀ àwọn òṣòwò èyí tí wọ́n máa ń ṣe nílùú Èkó, ìyún Lagos International Trade Fair títọ́dún 2023. Ààrẹ ló sọ̀rọ̀ yìí níbi tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà Tafawa Balewa Square tìlú Èkó, Lucia Shitu, tó ń ṣojú rẹ̀. Níbẹ̀ ló ti fi hàn wípé àìmọye àwọn àǹfààní eléyìí tó ṣí sílẹ̀ nínú òǹkòwò tí àwọn olókòwò alábọ́dé ti ṣí sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ti wá sọ wípé àwọn olókòwò alábọ́dé òun náà gangan ni ẹ̀mí ìdólà ọrọ̀ ajé orílẹ̀-èdè kan eléyìí tí ó ń gbé orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́, tó sì wá ṣèlérí àti ró wọn lágbára. Olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyún CBN wọ́n ti kéde ìpinnu wọn láti tẹ̀síwájú àti máa ná owó igba náírà ìyún 200 naira, 500 náírà 500 naira àti 1,000 naira èyí tí wọ́n pààrọ̀ ojú rẹ̀ tẹ́lẹ̀ rí láti lè máa tẹ̀síwájú àti máa ná sí ọjọ́ tí ò nópin. Olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí òun náà ni wọ́n sún níná àwọn owó àtijọ́ yìí sí ọjọ́ tí ò nópin, gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ báǹkì ọ̀hún tí wọ́n ṣiṣẹ́ gidi gan láti lè máa tẹ̀síwájú ìná owó náà. Wọ́n ṣiṣọ́ lójú ọ̀rọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí adarí àgbà sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra-ẹni ní ilé olú ilé ìfowópamọ́ náà tó gbé léde, ìyún Isa Abdulmumin, lọ́jọ́ Ìṣẹ́gun àná. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ilé ìfowópamọ́ CBN òun náà ni yóò máa tẹ̀síwájú àti máa rí owó àtijọ́ ọ̀hún 200 naira, 500 naira àti 1,000 naira gẹ́gẹ́ bí owó eléyìí tí à ń ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti owó àtijọ́ ọ̀hún pẹ̀lú owó tuntun ọ̀hún náà là á máa ná lánàá papọ̀. Bí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì Bó ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà jákèjádò orílẹ̀‐èdè yìí, òun náà ni àwọn ìṣèjọba fásitì Bayero Fásitì eléyìí tó wà ní ìpínlẹ̀ Kano náà ni wọ́n ti dáwọ́ ìdánwò eléyìí tí wọ́n ṣe ti ìdánwò sáà kí àkọ́kọ́ ti tọdún 2022 sí ọdún 2023 tí wọ́n ṣe lọ́wọ́ lọ ti dáwọ́ rẹ̀ dúró, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ adelé olórí olùforúkọsílẹ̀ ní fásitì ọ̀hún, arábìnrin Amina Abdullahi, tó fi léde tó fi tó àwọn akọ̀ròyìn lọ́wọ́ ní ọjọ́ Ìṣẹ́gun àná ní alẹ́ ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde rẹ̀, òun náà ni ó sọ wípé àwọn ti tẹ̀lé ìyanṣẹ́lódì eléyìí tí àjọ NLC àti TUC tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí fásitì ọ̀hún, àwọn ti darapọ̀ mọ́ wọn. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ló ti wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún láti dúró fún ìpinnu tí àwọn tó jẹ́ bí olùdarí ní fásitì ọ̀hún yóò pinnu rẹ̀ lórí bí wọn yóò ṣe tẹ̀síwájú àwọn ètò ẹ̀kọ́ wọn. Látàrí ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ nílùú Èkó níbi tí ọlọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ kan eléyìí tó fi kọlù àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó eléyìí tí wọ́n ń gba ojú òpópónà tí wọ́n pè ní Lọ́màn tí ó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Gbàgádà ní ìpínlẹ̀ Èkó, òun náà ló fi mú àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ipa tí àwọn ẹ̀ṣọ́ aláàbò LASTMA, ìyẹn tí wọ́n rí sí ẹ̀ṣọ́ aláàbò tó rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, ipa tí àwọn náà kó nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ eléyìí tí ó ní àmì ìdánimọ̀ EPE 984 DV eléyìí tí ó sì pa èèyàn méjì, ṣùgbọ́n tí ó fi ra rẹ̀ wá fara rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀ ní àná, gẹ́gẹ́ bí abẹnugan fún àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí láti mọ ipa tí àwọn LASTMA ọ̀hún tí wọ́n kó nínú ìjàmbá ọkọ̀ náà èyí tó ṣẹlẹ̀. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ olórí ẹ̀ka tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó tó tún jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó Ṣọlá Gíwá, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó fi hàn gbangba gbangba wípé arákùnrin tó wa ọkọ̀ Honda òun náà ni ó sáré àsápajúdé, wípé nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ òun náà kò ní ọwọ́ àwọn LASTMA nínú. Ní ìpínlẹ̀ Ògùn, ọmọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde onípele àṣekágbá ní fásitì ìmọ̀ ọ̀gbìn ìyún Federal University of Agriculture eléyìí tó wà nílùú Abẹ́òkúta, ìyún FUNAAB, torúkọ rẹ̀ ń jẹ́ Ọládòkun Ayọ̀mídé, òun náà ni wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti tó látàrí fífi májèlé sínú oúnjẹ fún ọ̀rẹ́bìnrin rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Igbokwe Nwachukwu àti ọ̀rẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ Odùmọ̀ṣù Ṣèmílóore. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ti wí pé àfúrásì ọ̀hún náà ni ó fi májèlé ọ̀hún sínú àwọn búrẹ́dì ìgbàlódé tí wọ́n pè ní kéèkì kan sínú rẹ̀ ní agbègbè rẹ̀ eléyìí tí wọ́n pè ní agbègbè Sùúrùlérè tó wà ní Camp nílùú Abẹ́òkúta lọ́jọ́ Ẹtì Friday. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àfúrásì ọ̀hún òun náà ni ọ̀rẹ́bìnrin rẹ̀ ló lọ kí nílé, tí ọ̀rẹ́bìnrin rẹ̀ sì mú ọ̀rẹ́ rẹ̀ Ṣèmílóore dání láti pẹ̀lú lọ kí ọ̀rẹ́kùnrin rẹ̀ ní agbègbè Sùúrùlérè ní Camp Abẹ́òkúta. Nígbà tí wọ́n dé agbègbè náà ni àfúrásì ọ̀hún náà ló fún wọn ní oúnjẹ tí wọ́n ti fi májèlé ọ̀hún náà sí. Ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ilé ẹ̀kọ́ Federal College of Education Òṣèlè èyí tó súnmọ́ FUNAAB ọ̀hún, Olúṣọlá Àjíbọ́lá, tó léwájú mímú ọmọkùnrin yìí náà ló sọ fún àwọn ọlọ́pàá wípé Nwachukwu àti Ṣèmílóore náà ni àwọn náà pẹ̀lú jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ nínú fásitì FUNAAB nílùú Abẹ́òkúta.
Nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ abẹnugan fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, òun náà ni ó sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn tí wọ́n jẹ májèlé ọ̀hún náà ni wọ́n ti ń ṣètọ́jú wọn, tí wọ́n sì ti mú ọmọkùnrin ọ̀hún Ayọ̀mídé láti lè béèrè ìwádìí ohun tó fa ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ẹ̀yin ará, kò ń dùn kó pọ̀ báyìí, ṣókí òun náà ni ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa fún tọ̀sán òní kò ní jù báyìí lọ. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú àti ètò wa lóríṣiríṣi. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, Gbàgede Ìmọ̀ _22. Bẹ́ẹ̀ nǹkan tàbí kejì láti bá wa sọ, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí fún ìpolówó ọjà. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèlérí àti rú àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ alábọ́dé lágbára. Olú ilé ìfowópamọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, CBN, ti sún níná owó àtijọ́ náírà wa sí iwájú sí ọjọ́ tí ò lópin. Fásitì Bayero náà ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì nínú bí wọ́n ṣe ń ṣe ìdánwò onísáà àkọ́kọ́ tọdún 2022 sí 2023 lọ́wọ́. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti ṣèlérí àti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ipa tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lílọ bíbọ̀ ojú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, tí wọ́n kó nínú ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà tó fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó ọmọkùnrin kan eléyìí tó fún ọ̀rẹ́bìnrin rẹ̀ ní májèlé jẹ. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ̀ máa yáṣẹ́ ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń bọ̀ wá.
Audio Jungle. Audio Jungle.